Níṣẹ́ ni ariwo ayọ̀ àti ìdùnnú ni ó máa gba orí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn kan sára sí ààrẹ ẹgbẹ́ àwọn onímọ́tò lórílẹ̀‐èdè Nàìjíríà, the President, National Union of Road Transport Workers, NURTW, ìyẹn Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé bàbá dáadáa àti àgbà dáadáa pẹ̀lú aṣíwájú dáadáa ni, pẹ̀lú bó ṣe ti parí ìjà pátápátá báyìí o pẹ̀lú gbajúgbajà òṣèré tíátà ní Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo ayé tó mọ̀ sí Queen's Mother. Ẹ rántí wípé lọ́dún lásìkò tí ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀ ní ìjà burúkú ló máa ṣẹlẹ̀ láàrin MC Olúọmọ àti Ìyábọ̀ Òjó. Ẹ sì rántí pé nínú àwọn òṣèré tíátà tó jẹ́ obìnrin tí wọ́n súnmọ́ MC Olúọmọ, Ìyábọ̀ Òjó ó wà bẹ́ẹ̀, nítorí pé MC Olúọmọ jẹ́ ẹni tó ń ṣàánú fún ọ̀pọ̀ àwọn òṣèré tíátà. Ṣùgbọ́n lásìkò tí ètò ìdìbò ọdún 2023 bọ̀, níṣe ni ìjà òjijì ló bẹ̀rẹ̀ láàrin MC Olúọmọ àti Ìyábọ̀ Òjó. Ohun tó sì fa ìjà ní ọ̀rọ̀ ìdìbò, nítorí pé MC Olúọmọ ló ṣagbátẹrù bí ọ̀pọ̀ àwọn òṣèré tíátà Yorùbá bí wọ́n ṣe ń polongo ìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ní bí Ìyábọ̀ Òjó bó ṣe lọ ń polongo ìbò fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ó dùn MC Olúọmọ pé láti ìgbà tóun àti Ìyábọ̀ Òjó ti wà, ṣé kò wá lè ṣàtìlẹ́yìn fún olùdíje tó ń mú àti ẹni tó jẹ́ ọmọ Yorùbá bíi tiẹ̀, tó fi jẹ́ pé ọmọ Ìgbò ìní ó lọ ń ṣe àtìlẹ́yìn fún. Ọ̀rọ̀ yìí ló máa di nǹkan tó di pé Ìyábọ̀ Òjó ó sọ̀rọ̀ burúkú sí MC Olúọmọ, kódà tó tún jẹ́ kó di mọ̀ wípé bí nǹkan bá ṣe òun kí wọ́n lọ mú MC Olúọmọ, nítorí pé ó ń bá òun jà, nítorí pé òun ṣàtìlẹ́yìn fún Peter Obi. Ṣá o, lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní MC Olúọmọ ni ló máa kí Ìyábọ̀ Òjó kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ dídùn dídùn ni ló kọ, èyí tí inú àwọn èèyàn fi dùn pé ìjà ti parí, wàhálà sì ti parí. Èdè òyìnbó ní MC Olúọmọ fi kọ ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára. Bó ìṣe kọ́ ni pé, "Happy birthday to the ever radiant Ìyábọ̀ Òjó, Queen Mother Ìyábọ̀ Òjó Fabrics. Today we celebrate a phenomenal actress, a strong woman and a loving mother whose talent, courage and grace continue to inspire many. Your impact in the movie industry and beyond speaks volumes about your resilience and kind heart. May this new year bring your renewed joy, success and endless reasons to smile. I pray that Allah Subhanahu wa Ta'ala grant you a long life filled with good health, peace of mind, and greater achievements. May He continue to protect, guide, and elevate you and your children, surround you with His mercy, and bless them with wisdom, favor, and excellence in all they pursue. May Allah make your home a place of joy and baraka. Àmín." Àwọn ọ̀rọ̀ tí MC Olúọmọ kọ rèé. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó náà fèsì fún un, tó ní òun dúpẹ́ o ọba èèyàn, "Thank you, king", tó sì jẹ́ pé níṣe ni inú àwọn èèyàn dùn wípé ìjà àwọn méjèèjì ti parí, kódà tí àwọn èèyàn tí wọ́n ń kan sáárá sí MC Olúọmọ fún ìwà ọmọlúàbí tí ó wù náà.